Ayẹyẹ Ojúde Ọba ní Ìjẹ̀bú-Òde yóò jẹ́ àrà ọ̀tọ̀ tìlù-tìfọn sí ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀lára ìyẹ́sí tilé-toko. Eléyìí wáyé ní ibi ìpàdé Àjọ Ìròyìn Àgbáyé tipasẹ̀ alága ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó ará ìlú fún 2026 Ojúde Ọba Festival, Professor Fassy Yusuf ní ààfin Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú-Òde.
Alága ìgbìmọ̀ olùpolongo ayẹyẹ Ojúde Ọba ti ọdún 2026, Olóyè Ọ̀jọ̀gbọ́n Fassy Yusuf ṣàpèjúwe Ojúde Ọba gẹ́gẹ́ bí ayẹyẹ ọlọ́dọọdún èyí tó ṣe àkójọpọ̀ gbogbo ọmọ Ìjẹ̀bú lọ́kùnrin àti lóbìnrin láì fi ti ẹ̀sìn tàbí ẹ̀yà ṣe fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìlú ìṣẹ̀ǹbáyé náà. Ayẹyẹ náà, gẹ́gẹ́ bí ohun tí ó sọ, ni yóò ṣàfihàn àwọn àṣà ìṣẹ̀ǹbáyé ti Akilẹ̀ Ìjẹ̀bú ní èyí tí a ti rí yíyan bí ológun àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ àti àwọn tí ó ń gun ẹṣin. Ọ̀jọ̀gbọ́n Fassy Yusuf fi dá àwọn ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú àti àwọn àlejò tí ó wá síbi ayẹyẹ náà lójú pé bí ó tilẹ̀ jẹ́ pé kò sí Àwùjalẹ̀ lórí àpèrè, èyí kò ní ohunkóhun ṣe pé ó lè mú ìfàsẹ́yìn tàbí àdínkù bá bí ayẹyẹ náà ṣe máa ń pinmirin sí, pẹ̀lú àfikún pé ààbò tó péye ti wà fún ẹ̀mí àti dúkìá àwọn tó bá wá síbi ayẹyẹ ọ̀hún. Ayẹyẹ Ojúde Ọba ti ọdún yìí ní ìrètí wà pé yóò wáyé ní ọjọ́ Ẹtì, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2026. Láti NTA Ìjẹ̀bú Òde, Agboola Elúfọwọ́jù ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.